Information, sports and news, current affairs, latest music, we go play them for you. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio, enjoyment unlimited.
All the hits, one station.
You're listening to Carnival Radio.
Number one hit music station.
News Update.
Good evening and welcome. This is Carnival Radio News Update. I am Oluwadami Larry Badmos. To begin the news this evening, former President Olusegun Obasanjo has called on government at all levels to provide incentives for medical professionals in order to stem the tide of migration, popularly known as Japa. Speaking at the commissioning of a hospital in Zamfara State, Obasanjo stressed the urgent need to retain trained doctors and healthcare workers within the country. The former president emphasized that beyond infrastructure and equipment, quality healthcare delivery also depends on human resources. Meanwhile, Edo State Governor Senator Monday Okpebholo has named retired General Council Esekegbe as chairman of Livestock Control Committee to end clash between herders and farmers in the state. Speaking at the inauguration of the 27 men's committee, Governor Okpebholo tasked the committee to work line with the terms of reference. Governor Okpebholo urged the committee to handle the task carefully which the assignment was being carried out. In the meantime, the Speaker of the Benue State House of Assembly, Adona Doja, has ordered the immediate release of all youths arrested during recent protests across the state. The directive was issued on Tuesday during an emergency plenary session convened in response to mounting public criticism over the detention of citizens who participated in demonstrations against the ongoing insecurity in part of the state. Speaking on the floor of the assembly, Dajur reaffirmed the legislator commitment to democratic principle and the constitutional right of all Benue citizens. On the foreign scene, Russia has carried out a mass missile and drone attack on Ukraine's capital Kyiv, killing at least 15 people and wounding more than 100 others, officials say. A drone smashed into an apartment block, destroying dozens of flats, and Ukraine's interior minister said the country had been hit by 440 drones and 32 missiles. The attack overnight into Tuesday was among the biggest on the capital since the start of Russia's full-scale war, and President Volodymyr Zelensky said it was one of the most terrifying strikes. Two people were also killed in the southern city of Odessa. Russian Defense Ministry said it had targeted Ukraine's military industrial complex and that all its targets had been hit.
In the interesting world of sport, Abia Warriors have commenced preparation for the 2025-2026 season. The Umuahia-based club finished third in the Nigerian Premier Football League (NPFL) last season and will compete in the CAF Confederation Cup. It marks the first time Abia Warriors will feature in continental competition. Ima Amakasab's side will begin their campaign in the CAF Confederation Cup from the Parliament, where the preliminary round ends the early start of their preparations. The first phase of the training will involve existing players, while new signings are expected to join the squad at a later stage. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can check out our website at www.carnivalmedia.ng. You can also listen to us on Google Play Store and iOS App Store at carnivalmedia.ng. My name remains Oluwadamilare Badmus. Thank you for listening. Enjoy the rest of your day. Good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ké pe ìjọba lẹ́lẹ́kàǹkà láti bẹ̀rẹ̀ sí ní pèsè ètò ìfọ̀kànbalẹ̀ fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera lójúnà àti lè dènà fífi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí orílẹ̀-èdè míì tí wọ́n tún ń pè ní jápa. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ilé ìwòsàn tuntun ní ìpínlẹ̀ Zamfara, ó tẹ̀síwájú, ó ní ó ṣe pàtàkì láti túbọ̀ gbé ìgbésẹ̀ dídá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà àti òṣìṣẹ́ nílé ìwòsàn dúró sórílẹ̀-èdè yìí. Ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún ni ó pabìyàbìdún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn ṣíṣètò àwọn ohun amáyédẹrùn àti àwọn ohun mèremère sínú ìlú, ó ní ó ṣe pàtàkì láti ṣètò ìlera eléyìí tó mú yányán tí ó jẹ́ pé ó dá lórí àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ ní ẹ̀ka ọ̀hún. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Edo Sẹ́nitọ́ Monday Okpebholo ti yan ajagun gbébọn tì Cecil Esekegbe gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tó ń ṣe kòkáárí àti pẹ̀tù sí gbódòǹrosọ eléyìí tó ń wáyé láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 27 ọ̀hún, gómìnà Okpebholo yan ìgbìmọ̀ náà láti ṣiṣẹ́ lórí ìlànà àlàkalẹ̀ àti ìtọ́kasí. Gómìnà ló ti wá rọ ìgbìmọ̀ ọ̀hún láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nígbà tí wọ́n bá ń ṣe àwọn iṣẹ́ wọn. Ẹ̀wẹ̀, abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Benue Aondona Dajoh ti pàṣẹ pé kí wọ́n fi gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n fi kélé òfin gbé nígbà tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ní kòpẹ́kòpẹ́ yìí jákèjádò ìpínlẹ̀ ọ̀hún. Àṣẹ yìí ló wáyé lónìí ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìpàdé pàjáwìrì tí ilé asòfin náà pè Lójúnà àti lè dáhùn sí ìpè àwọn ènìyàn lórí bí wọ́n ṣe bẹnu àtẹ́ lu gbígbé tí wọ́n gbé àwọn tí wọ́n kópa nínú ìfẹ̀hónúhàn àìsí ètò ààbò ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ níwájú ilé, Dojowa sọ ọ́ di mímọ̀ pé ilé aṣòfin ọ̀hún ló dúró lórí ìlànà ìṣàkóso òṣèlú tó bọ̀wọ̀ fún òfin àti ètò àti ẹ̀tọ́ gbogbo ará ìpínlẹ̀ Benue. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì Carnival Radio. Ẹ lè gbọ́ wa lórí ìkànnì ayélujára www.carnivalmedia.ng. Olúwadámilárí Badmus ló ti ń ròyìn. Kí ẹ ní àṣálẹ́ eléyìí tó dára.